Bismillahi alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ọba ẹlẹ́dàá wa. Bákan náà a ṣe àsàlátù fún Ànábì wa sallallahu alayhi wa sallam. Bákan náà a sì kí ẹnì kọ̀ọ̀kan wa tá a bá ń láǹfààní láti gbọ́ ọ́díò yìí àbí tí a máa wò ní fídíò pé àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tí a fẹ́ bára sọ níta fẹ́ ṣàlàyé ni nípa ọ̀rọ̀ àlámọ̀rí ọkùnrin kan tí wọ́n ń pè ní Najimudeen Iyọlá, tí gbogbo ayé mọ̀ sí Ìlẹ̀rọ̀, tó wà ní Onígàmbàrí ní ọ̀nà Ìjẹ̀bú Òde ní ìlú Ìbàdàn. Ọkùnrin yìí ó ń pàpè mọ́ra pé òun ni kàlífà gbogbo àwa mùsùlùmí, ní tó sì ń fi rinlẹ̀ lọ́dọ̀ ara ẹ̀ pé Allah subhanahu wa ta'ala ó ń bá òun sọ̀rọ̀ ní gẹ́gẹ́ bí bó ṣe ń bá Musa alayhi salatu wasalam sọ̀rọ̀, tí ó sì máa fi hàn pé òun gbọ́ pé Ọlọ́run sọ pé, ló ṣe jẹ́ pé nínú ìwé àlá rẹ̀ yóò máa sọ níbẹ̀ pé Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọn ò wá mọ̀ pé aláburú ni ọkùnrin yìí, tó sì ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn náà ti kó sí ọwọ́ rẹ̀. A rí àwọn tó jẹ́ pé wọ́n ti ní owó lọ́wọ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé nígbà tí wọ́n bọ́ sí ọwọ́ ọkùnrin yìí, wọ́n di olòṣì tán yányán, wọ́n di ẹni tó jẹ́ pé wọ́n ta gbogbo dúkìá wọn. A sì rí àwọn tó ṣe pé wọ́n ní àlàáfíà kan tó dọ́dọ̀ rẹ̀, àmọ́ níwọ̀nba ìgbà tí wọ́n kúrò lọ́dọ̀ rẹ̀ báyìí, wọ́n ti dẹni tí kò ní àlàáfíà mọ́. Ọkùnrin yìí bó ṣe ń fi àwọn ọmọ ṣẹrú, bẹ́ẹ̀ náà ní ń lò wọ́n ní ìlò tí ò dáa. Ọkùnrin tá à ń sọ Ìlẹ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ìyàwó rẹ̀ kò dín ní 40 báyìí. Oríṣiríṣi ìlú ló wà lọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ Ghana ń bẹ lọ́dọ̀ rẹ̀, àwọn ọmọ Togo ń bẹ lọ́dọ̀ rẹ̀, àwọn ọmọ Kútọ́nù wà lọ́dọ̀ rẹ̀, àwọn ọmọ Paraku wà lọ́dọ̀ rẹ̀, àwọn ọmọ Nàìjíríà náà lóríṣiríṣi ìlú wọ́n pọ̀ ní ọ̀dọ̀ ọkùnrin yìí, tó sì ṣe pé àwọn èèyàn ti ké gbàjarè lọ sí àwọn ìjọba kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin yìí. Àmọ́ dìsìn tá à ń bá yín sọ̀rọ̀, ìgbésẹ̀ kankan kò tíì lọ lórí ẹ̀. A wá fẹ́ fi àsìkò yìí, a fẹ́ fi ṣàlàyé nípa ọ̀rọ̀ rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń gbọ́ nípa Ìlẹ̀rọ̀, wọ́n máa ń wò pé kí ni tó ṣe. A wá fẹ́ kálukú wa náà ká farabalẹ̀, ká gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ àlùfàǹsá, àwọn ọ̀rọ̀ tí ò dáa, tí ò wetí gbọ́, tí ọkùnrin yìí máa sọ. Ẹ máa bá wa ká lọ.
Ó ní wàá rí màláíkà Jibrilu ọlọ́wà dúró lórí pánà mi pẹ̀lú ó dàbí ẹyẹ ní wàá ń wo wọn, yóò wọ ọ̀tún lọ débi ìparí ayé bẹ́ẹ̀ dé. Wọ́n bá náà kí á lọ wá, ó ní mọ̀ ń sọ gbogbo nǹkan wọ́n fẹ́ fi àbùkù kalẹ̀ rọ ni. Ọlọ́run bẹ pẹ̀lú mi, ẹ wà lẹ́ Ọlọ́run bẹ àfa.
Màláíkà ẹ ká lọ ẹsìn tọ́lọ́run bá fẹ́ sùn, èmi ò sùn lónìí, àfi girigirigiri àfi gìlẹ̀ bóyá mọ̀ àwọn oníjọ́ bọ́ọ̀lù náà yìí ta lọ́nà yín ẹnìkan ọ̀rẹ́ wa àyà wa já ni tọ́lọ́ lòfin ọlọ́ni ayọ̀ ọlọ́ni Ibrahim njọ́ mo ti dọ́ ọmọ mo rò pé mùsùlùmí ni Ibrahim ní Jùbìlù njọ́ mo ti máa rí ọmọ rò pé ìwọ náà jẹ́ ní Ọlọ́run àṣẹ ìṣẹ̀lẹ̀ Ọlọ́run. Àsìkò tá a wá wá yìí lọ wá tó ń bọ̀ kó fẹ́ràn lọ ọ̀fẹ́ páàkì ọlọ́sibí kan nù.
Ó ní ẹni tí ń jẹ́ sìn lọ́dọ̀ wọn Ọlọ́run gangan ahọ́n lẹ̀rọ ni. Bí ẹ ṣe wà ní ìsìn ìjọba ní ẹbẹ̀rẹ̀ jó ní ìsìn ẹ bá sọ pásùn bá àdé lásán ó lè jẹ́ ọ̀yà torí ẹ. Ẹ máa jó lọ àwùjọ mọ́, ẹ máa jó lọ ní wọn kò tí ì ṣe é sọ gbèsè torí gbà tí ẹ ti ń bọ̀ yìí ọlọ́gàn òǹkàn fẹ́ gẹ́tà rẹ̀ sọ́mọ́ mọ́ ó ní lẹ́rọ̀ gan sọ fẹ́ pa ó sọ pé mo gbọ́ pé wọn ò lè kú láíláí.
Mo ní kí ló dé Ọlọ́run, ó nínú mi ń dùn sí ọ ni. Amọ̀tí dọ́mọ ìyá ntí Ọlọ́run torí ẹ̀ dáyà ti di mílíọ̀nù mílíọ̀nù years lọ́sẹ̀ ṣẹlẹ̀. Wàláì ibi tọ́lọ̀ ń dunú dé sí, tọ́lọ̀ ń dunú sí mi sí lẹ́yìn pé kò
pè mí lọ́mọ ẹ̀.
Tọ́ka ti ṣe wọ ni pé ilẹ̀ rọ ìbímọ nìkan dé. Ẹ̀gbọ́n tó wí ni ó ní lẹ́rọ̀ ìwọ lọ́mọ ní mí. Kò mọ̀ sọ bẹ́ẹ̀ fún Musa, kò mọ̀ sọ bẹ́ẹ̀ fún Muhammad, kò mọ̀ sọ bẹ́ẹ̀ fún Isa, kò mọ̀ sọ bẹ́ẹ̀ fún Dáúdà. Ó lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ fẹ́ nìkan kan rí pé ilẹ̀ rọ ìwọ nìkan ló ní mi, èmi nìkan mo sì tún ní ìwọ náà, kò sẹ́ni tó lè bọ́ ọjà sí mi. Ọlọ́run lọ sọ bẹ́ẹ̀. Ẹ sì rápẹrẹ rẹ abẹ́ẹ̀ rí. Ẹ òbí ṣe ń bọ̀ wá ń bì, ẹ òbí ṣe ń fún alálàáfíà ló gba àwọn ànábì ọlọ́ọ̀ yóò gbà wọ́n bá ti fẹ́ ra àwọn ọmọ rẹ ẹni wọ́n tó tọ̀ báyìí ní tèmi kọ́ o. Nítorí fẹ́mi ní pẹ́lẹ́ rọ̀ fúnra ara àwọn Ọlọ́run lọ́wọ́ máa sọ àlàáfíà kalẹ̀ fún yín. Ńlọ́sọ̀kalẹ̀ mọ́júmọ́ ẹ̀ rí bí ẹ ṣe ń wò tí tó tútù òtútù kò mú o fẹ́ tó bá lójú ọ̀nù ni torí láti bí jẹ́nárì ní ẹ̀sìn àlàáfíà tó dé fún mi mọ́júmọ́ yìí Ọlọ́run nìkan ló fún mi. Sẹ́mi nìkan ni kì í ṣàwàdà o. Ó ní fúnra lọ, ó ní yóò sì máa bá atẹ́gùn tútù sọ̀kalẹ̀ ni. Ó tó bá ti fẹ́ sọ àlàáfíà kalẹ̀ fún yín, owó jẹ́ ọba tútù sọ̀kalẹ̀ fún yín ni Ọlọ́run àdúgbò.
Ìṣẹ̀lẹ̀ bí o ní ẹ̀yin náà gbọ́ ọ̀dà ọjà lẹ́nu kọjá ẹjọ́ onídàájí jọ ni mo wá gbé ọkọ̀ lọ sílé. Bí mo sì fẹ́ délé kọ́nà báyìí, ẹ̀rẹ̀ kankan kò síbi abẹ́ ọkọ̀ mi, ìyá ẹran ńlá. Mo sì tẹnu àwa dúró, ó sì kú bẹ́ẹ̀. Wá ní wọ́n bá ń wádìí lọ ẹ̀tún ní ẹ̀rìn. Gbà tí wọ́n sáré ọjọ́ obìnrin kan nínú abúlé bá ní wọ́n lọ sí wa pé èló ní ká sùn ó ní lọ́wọ́ yín ń gbọ̀wọ́ ẹ̀rẹ̀ ọyẹ ní ọlọ́lọ́lọ́mọ tó fi dí. Ṣé wàá rí obìnrin yẹn nínú òlù gangan, ẹnìkan ní ń bá ṣiṣẹ́, ẹnìyẹn wá bí London bẹ̀rẹ̀ ká ọmọ wa bí lẹ́kọ̀ọ́ ní wa ọ̀rọ̀ akọ̀rọ̀ wa sọ fún ẹni yẹn. Ọba ní ṣe ẹ̀jẹ̀ rẹ o, àwọn ẹ̀dá wọ̀ kí ló dé? Ọ̀bọ bẹ́ẹ̀ ó ní ọ̀bẹ wẹ̀ tó retí mọ́ ẹni ọlọ́pàá ẹran ọkọ ẹni ọlọ́pàá rẹ̀ wá jẹ́ ọmọ sí lára wo kó o sì wà Nàìjíríà kó o sì sojú òun ni ẹ wá jẹ́ ẹsọ bẹ́ẹ̀ nù. Sẹ́ni ọlọ́sẹ̀ yìí kọ́ máa dúró ní ọkọ rẹ̀ pa ọkọ rẹ̀ àkọ́bẹ̀ wé. Mọ̀kọ́ mọ̀rọ̀ ọlọ́jáde rí o. Irun alákọ̀wé ní kí lọ́nà làwọn ẹ̀kọ́ yìí. Wọ́n wá ní ìyẹn ló wọn náà kankan náà wà kọ́ ní ọkọ̀ wọn ọkàn ẹran wá kú ó ti dà láàyò. Ọlọ́run lọ́mọ tí orí bá ń tẹ̀ Ọlọ́run lọ́mọ Ọlọ́run ṣàlàyé ọ̀rọ̀ fẹ́ tọ́fẹ́. Abẹ́ẹ̀kọ́ ni òdodo sì lọ́sọ ṣe rí òkú ẹran tẹ̀lé Ọlọ́run bá ti fọ́kàn ó ti dà láàyè ẹran ó ti dà láàyè padà. Ibi tá a wà yìí òkú nǹkan ni kò sí nǹkan máa dáàbò tẹ́lẹ̀ lónìí nǹkan.
Ìdíjẹ́ kéwọ́ kéèyàn lọ́lọ́mọ ní o yóò bá yẹ yé ẹ̀yìn tí sì náà iná náà lọ gbogbo yín àtijọba tẹjọ́ ń pẹ́ra yín lẹ́jọ́ lánàá náà ni. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹni ọlọ́ọ̀sì lè mi ẹni ẹ̀ lè gbà kò ní di ẹni mo sọ bẹ́ẹ̀ màá ní tó máa sọ Ọlọ́run ló ní máa wí bẹ́ẹ̀ ń bí sànàbí Ọlọ́run kò sànàbí mi mà lẹ́yìn ànàbí Muhammad. Ọlọ́run lọ sọ bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ lórí yín rú ni tabatuna nàbí ìmọ̀ jẹ́ kí lẹ́sẹ̀ lẹ́nu ẹkú ni. Ọlọ́run kò fẹ́ ṣe nǹkan ó tún wá ṣe padà kí wọ́n ti yín bẹ́ẹ̀ sẹ́yìn lẹ́bàá dáyé ni sẹ́yìn dá mọ̀ ẹlẹ́mi wọ́n mọ̀.
Níwọ̀n ìgbà tí ilẹ̀ ẹ̀rọ ti fi rẹ̀ wípé Ọlọ́run lòun ò sọ bẹ́ẹ̀ mọ́, wíwá sí òpin àwọn ànábì Ọlọ́run, tọ́lọ́run sì fi ànábì ṣe òpin àwọn ànábì Ọlọ́run, tó ní Ọlọ́run lòun ò sọ bẹ́ẹ̀ mọ́, tó ti sọ̀rọ̀ ẹ̀ di ànábì Ọlọ́run fún àwọn ìjọ rẹ̀ àti gbogbo àwọn ọ̀rọ̀ yòókù tó ń wí tá a kà jáde nínú ìwé àlá rẹ̀ yìí, ilẹ̀ ẹ̀rọ ti di kèfèrí. 1, 2, ẹnikẹ́ni tó bá tẹ̀lé lẹ̀rọ̀ lẹ́yìn òun náà tábì wúlàhù, òun náà ti tẹ̀lé lórí kúfúrù, òun náà ti di kèfèrí. Irú ẹni bẹ́ẹ̀, yálà ìlẹ̀rọ̀ yálà ọmọlẹ́yìn rẹ̀, tó bá jẹ́ ìmáàmù nínú mọ́sálásí.
Èèwọ̀ ni kí àwa mùsùlùmí kírun lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Li'annahu káfíru murtadun anil Islam. Wọ́n ti jáde, wọ́n ti rìtádà, wọ́n ti kó mọ̀, wọ́n ti jáde kúrò nínú ọgbà Islam. Kékeré ọmọlẹ́yìn ìlẹ̀rọ̀, àgbà ọmọlẹ́yìn ìlẹ̀rọ̀, àti ìlẹ̀rọ̀ gangan fúnra rẹ̀ olórí oko lóní gàmbàrí, hum kufarun, kèfèrí ni wọ́n. Sọ̀láàtù khalifahum gairu sọ̀híhà.
Tọ́ àwọn ọ̀rọ̀ náà ni a ti gbọ́ lẹ́nu ìlẹ̀rọ̀ yẹn. Lórí tó jẹ́ pé ẹni tó bá ṣe pé Allah subhanahu wa ta'ala tó kulẹ̀ fún ní làákàyè tó pé, tí làákàyè rẹ̀ pé síbẹ̀, làákàyè gan ó ti borí gbogbo ohun tí ìlẹ̀rọ̀ ń sọ yìí. Gbogbo ẹ̀ náà làwa náà ti gbọ́ òun. Àwa ń fi àsìkò yìí àfi ń sọ fẹ́ni kọ̀ọ̀kan wa, ẹja jìnnà sí ìlẹ̀rọ̀ àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwòrán rẹ̀ náà láti gbé wá sójú móhùnmáwòrán tẹ̀ ń wò yìí. Ìlẹ̀rọ̀ lẹ̀ ń wò yẹn àti báwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bí wọ́n ṣe máa ń múra. Ẹja jìnnà sí ìlẹ̀rọ̀, aláburú ni, aṣòkùnsẹ́sìn ni, ọ̀daràn ẹ̀sìn, oníjìbìtì ẹ̀sìn ni, kò mọ nǹkan kan ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ó kàn ń pera rẹ̀ ní tó ń pera rẹ̀ látàrí pé àǹjànú ti kó sí i lára. Lásì ní ká fi àsìkò ká tún kéde fún ẹnì kọ̀ọ̀kan wa pé ká ṣọ́ra fún ìlẹ̀rọ̀ àtàwọn tó tún ṣerú tó jọ mọ́, ká mọ́ wàá wàkúwà kí ká gba tító pẹ̀lú tí Allah subhanahu wa ta'ala bá ṣe fún wa. Ẹlòmíì ti rójú tẹ́lẹ̀ tó ṣe pé tó wá ń wá àìrójú kiri. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ti kó sọ́wọ́ ọkùnrin tẹ̀ ń wò yìí tó jẹ́ pé wọ́n ti di olòṣì. Ẹni tí ti ń bọ́ ẹnu ara rẹ̀, tí ń bọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn, tó wá dẹni tí ò lè dá bọ́ ẹnu ara rẹ̀ mọ́. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti kú sọ́dọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n kú sọ́dọ̀ rẹ̀ látàrí pé wọn kì í jẹ́ kí wọ́n lóògùn, wọn kì í jẹ́ gbogbo ohun tó jẹ mọ́ ìgbádùn ayé wọn, wọ́n ti gbé sá fáwọn arákùnrin. Ìlẹ̀rọ tẹ̀sí ń wò yìí, inú ilé rẹ̀ full AC ni, full AC, mọ́tò mẹ́ta lòun ń lò, kò sì jẹ́ káwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lo mọ́tò ń tiẹ̀. Ẹ jìnnà sí ọkùnrin, aláburú èèyàn ni, aládàánwò gidigidi gbáà ni. Kìí ṣe mùsùlùmí o, ó kàn ń fi àwòrán ẹ̀sìn bojú ni. Àwa ń bẹ Allah subhanahu wa ta'ala kọ́lọ́n kó ṣọ́ wa kúrò níbi aburú lẹ̀rọ̀ àtàwọn tó tún ṣerú tí ń ṣe yìí. Lèmi ṣe máa sọ fún un, kódà mo sọ fún un níjọ́ tí Allah kádà kí á pàdé, mo sọ fún un pé Nájímù ìlẹ̀rọ̀ alikazabo tó ń pera rẹ̀ lójíṣẹ́ aláwù, tètè túbà lórí tó ń sọ yẹn kó má bàa ké kẹ́yìn ayé rẹ̀. Ìlẹ̀rọ̀ àti sọ fún lójú ẹ̀, àti sọ fún lẹ́yìn ẹ̀, àti ráwọn èèyàn sí ìpè kó jáwọ́ lórí tí ń ṣe yìí, tó bá fẹ́ kí àtúbọ̀tán òun ó dáa, tó bá fẹ́ lẹ́yìn dáadáa kó jáwọ́. Àwa ń fàsìkò yìí sọ fẹ́ni kọ̀ọ̀kan wa náà, ẹja jìnnà sí ìlẹ̀rọ̀ àtàwọn títún ń ṣerú tí ń ṣe yìí. Ẹja àgbà tító pẹ̀lú ń tá Allah subhanahu wa ta'ala wa tẹ̀lé tó ṣe fún wa. Ká tẹ̀lé súnà tí ànábì sallallahu alayhi wa sallam. Tá a bá ti tẹ̀lé ntànàbì mú wá fún wa, ìyún ti tó wa, ká mọ̀ tún wá ní tí ò sọnù kí. Bí ìlẹ̀rọ̀ bó ṣe ń dààmú àwọn èèyàn, kò jẹ́ káwọn èèyàn rẹ̀ sìn ṣe bí ànábì sallallahu alayhi wa sallam ṣe mú wá, kò tún wá jẹ́ káwọn èèyàn tún gbádùn ayé gan bó ṣe yẹ kí wọ́n ṣe gbádùn rẹ̀. Kí wá ni ó wà jẹ́ èrè wọn nígbà tí wọ́n bá pàdánù ayé tí wọ́n tún wá lọ pàdánù àkhírà? Ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí mo bá sọ̀rọ̀ lónìí, wọ́n ní láti máa sọ fún mi pé ó wu òun kó jẹ́ pé tí ìlẹ̀rọ̀ bá wọná kóun ó wọná pẹ̀lú ẹ̀. Faliyadu billah, iná Ọlọ́run làwọn èèyàn ń fẹnu sọ báyìí. Ìlẹ̀rọ̀ kìí ṣe mùsùlùmí o, ìlẹ̀rọ̀ kìí ṣe mùsùlùmí.
Ó kàn ń fi àwòrán ẹ̀sìn, ó fi ń bojú ni. Ẹ já jìnnà sí, ẹ jìnnà sí ìlẹ̀rọ̀ àwọn àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Tẹ́ ẹ bá rẹ́nìkan tó sọ fún yín pé kàlífà kan ń bẹ ló ń Gàmbàrí, ẹ tètè jìnnà sí irú ẹni bẹ́ẹ̀, aláburú èèyàn ni. Ẹni téèyàn jírí ni wọ́n. Téèyàn bá pàdé wọn tí ń bọ̀ báyìí, kéèyàn tètè yà fún wọn ni. Àwa ń bi Allah subhanahu wa ta'ala, Ramadan wa yìí tá à ń gbà lọ, à ń bi Ọlọ́run kó fi ẹ̀mí wálẹ̀, kó já sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kó wá sẹ́ni tí ó tẹ̀wọ́ gbà, kó má lóun ràn wá. Ní haqqi la hawla wala quwwata illa billah. Fún èmi ẹ̀yẹn tí ó ń bá yín sọ̀rọ̀ náà ni Abdulhakeem Hashim Abu Mutmaina. So fún àwọn ìbéèrè àbí àwọn fọ́dá, fún àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lè pe nọ́mbà tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí. Ẹ lè pè é báyìí, ara ẹni tó léèyàn lọ́dọ̀ rẹ̀, àbẹ́ ara ẹni tó ti jẹ́ pò nǹkan ti lùgbàdì àwọn kan lọ́dọ̀ ọkùnrin tó láwọn àlàyé kan tó fẹ́ ṣe fún wa lórí ẹ̀. Ẹ pe nọ́mbà tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí. A kí ẹnì kọ̀ọ̀kan wa o, a kú ìgbìyànjú. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.